Àdúrà tí mo gbà lónìí ni pé lórúkọ Jésù, èṣù ò ní gbọmọ tọ́mọ wa lọ́wọ́. A rí i pé láyé òde òní, à ń gbìyànjú ni o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí òbí alágbàtọ́, àwa tí ó jẹ́ pé wọ́n ti fi ọmọ sí ìkáwọ́ wa pé ẹ bá bójútó tàbí ìdí kan mìíràn la ṣe lọ́mọ àwọn ọmọ yẹn ṣe wà lọ́dọ̀ wa. Lórúkọ Jésù, èṣù ò ní gbà wọ́n tọ́mọ wa lọ́wọ́. Orúkọ mi ò yí padà lórí ètò ìgbàlódé lónìí. Mo dúpẹ́ Adébímpé Ọláoyè. Mo fẹ́ kẹ́ wá nǹkan fìdílé. Ẹ pé àwọn èèyàn mìíràn tẹ́ bá mọ̀ pé wọ́n máa ní oore ọ̀fẹ́ láti lè gbọ́ ètò yìí pẹ̀lú yín. Ẹ jẹ́ kán jókòó sẹ́gbẹ̀ẹ́ yín. Tó bá yẹ pé orí big screen náà lẹ ti ń wò, ẹ jẹ́ kán wá nǹkan kan jókòó. Torí pé gbogbo wa náà la máa rí nǹkan tàbí òmíràn la máa rí kọ́ lónìí lórúkọ Jésù. Mo pè tèní ní àkórí tòní, mo pè ní ìtọ́ni àti ìtọ́jú àwọn ọmọ. À ń gbìyànjú lónìí ni o, bí mo ṣe sọ. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ṣoṣo ni kó dá sí ìrìn àjò àti tọ́ àwọn ọmọ. Torí kí ni ẹ gbàgbọ́ pé nítorí oríṣiríṣi nǹkan tó ti gba ayé kan lónìí. Torí bí ayé ṣe dà, torí bá ayé ṣe rí. Ṣùgbọ́n a gbọ́dọ̀ má sa ipá wa gẹ́gẹ́ bí òbí. A gbọ́dọ̀ má gbìyànjú kí Ọlọ́run náà rí pé a gbìyànjú wa. Torí pé a fún wa ní àwọn ọmọ yìí tọ́ ni. Olúkálukú ló dẹ̀ máa jíyìn lórí wọn bí a bá ṣe ṣe sí, tá a bá ṣe dáadáa, tá a ṣe dáadáa. Olúkálukú ló máa dé ní ìdájọ́ tiẹ̀ níwájú Ọlọ́run. Torí náà a ò wá gbọ́dọ̀ dákẹ́ títí tí a ó fi rí i pé a sa ipá wa fún ọ̀nà tó yẹ ká tọ̀, fún ìgbésẹ̀ tó yẹ ká gbé lórí àwọn ọmọ. Mo gbàdúrà pé oore ọ̀fẹ́ láti gbé ìgbésẹ̀ tó tọ́ lórí àwọn ọmọ wa, láti ṣe ohun tó tọ́, Ọlọ́run máa fi fún wa. Kò gbọ́dọ̀ sú wa o, bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ rẹ̀ wá. Pàápàá àwa tí a dẹ̀ ṣì ní àwọn ọmọ tá à ń tọ́jú lákòókò yìí, àwọn ọmọ tó kéré, àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà tó jẹ́ pé wọn ò tí ì lè dá dúró, wọn lè dá ojú bọ́ ní àyè ara wọn. So a gbọ́dọ̀ dákẹ́, a gbọ́dọ̀ ló tiẹ̀ sú mi jáde tó bá ti ṣe ra ẹni rọ o. Títí tí gbogbo èèyàn ó fi rí, Ọlọ́run fúnra rẹ̀ máa dá wa láre pé àti sa ipá wa là ṣe ní dákẹ́. À ń gbìyànjú ni, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló ń fún wa lórí ọ̀fẹ́. Ó dẹ̀ máa forí ọ̀fẹ́ yẹn fún wa láti ní àṣeyọrí lórí àwọn ọmọ wa lórúkọ Jésù. Ibo níbi tá à ń lọ lónìí? Ó ní ṣe pẹ̀lú pé gbogbo nǹkan tí àwọn ọmọ wa bá fẹ́, a lè afford ẹ̀, nǹkan la máa fún wọn o. Bí a ṣe ń sọ, ṣé ẹ rí i pé ìmọ̀ pé ìpìlẹ̀ ló ṣe pàtàkì nínú ohun gbogbo. Ìpìlẹ̀ ni o. Kí ló dé tá a ṣe ní elementary, a ní primary, ká tó wọ college, ká wá tó tún dé university? Kí ló dé tí gbogbo ẹ̀ ṣe wà nípele? Ìpìlẹ̀ ní. Ẹ dẹ̀ rí Bíbélì wípé tí ìpìlẹ̀ bá bàjẹ́ jẹ́, ó ní kí lódodo yóò ṣe. Tí a bá ti lè mú ìpìlẹ̀ yẹn láti ilẹ̀, ìdí tó ṣe jẹ́ pé a gbọ́dọ̀ wòran ọmọ kékeré yẹn tó jókòó lé lọ́rùn tẹ́ nítorí pé ó ń disturb ẹ, jẹ́ fún ní nǹkan tó fẹ́ jàre. Ẹ má fún ní nǹkan tó fẹ́ tẹ́ bá rí pé kò tọ́ sí o. Ẹ má fún ní nǹkan tó fẹ́ tẹ́ bá rí wípé kò yẹ o. Ẹ bá ti mọ̀ wípé kẹ́ kó fi dákẹ́ nírọ̀ o. Igbe yẹn kì í pa ọmọ o. Ṣe rí ìgbà tí ọmọ ké náà kí wa náà congratulate wa pé ẹ kú ewu ọmọ. Gbogbo ohun tí a bá lè mọ̀ láti lè fi tó àwọn ọmọ yẹn sí ọ̀nà tí wọ́n fi ní, tí ayé wọn ò fi ní níṣòro lọ́la, òun ni kẹ́ ẹ jẹ́ ká bójútó. Gbogbo ohun tí ọmọ bá fẹ́, òun kọ́ là ń. Ṣùgbọ́n àwa ń wòye lónìí pé nítorí àìní ẹ̀kọ́, ẹni tó bímọ gan, báwo ló ṣe fẹ́ kọ́ ọmọ tó gbé dání? Ọ̀pọ̀ bímọ, ṣùgbọ́n kì í ṣe pé bóyá ó tó àkókò fún wọn pé wọ́n ti ní ẹ̀kọ́ ilé àbí wọ́n ti dá tán, wọ́n ti tó dá dúró ni wọ́n ṣe bí ọmọ. Báwo ni irú wọn ṣe fẹ́ tọ́ ọmọ bẹ́ẹ̀? Wọ́n lè tọ́. Ó wá kù sọ́wọ́ àwa tá a jẹ́ ìyá. Àwa gbọ́dọ̀ sọ wọ́n nù, a gbọ́dọ̀ dà wọ́n nù torí ọmọ tó wáyé yẹn láti wá jayé tiẹ̀. Gbogbo ẹni tó wà láyìíká náà gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́. Lóòótọ́ lónìí a lè sọ wípé àkókò mi eléyìí mọ ọmọ bọ́n ṣe ń búyàn. Ẹ ṣáà jẹ́ á sa ipá wa. Tó bá bú wa náà, á dẹ̀ rọra dúró wa jẹ́jẹ́. Ṣùgbọ́n ká má sọ pé a gbójú kúrò nínú gbogbo. Ìta bá ti lè gbìyànjú. Ilé ìjọmọ níbọ̀ kò kàn mí, ẹ má ṣe bẹ́ẹ̀ o, torí àlàáfíà àyíká wa. Nígbà tí wọ́n bá ti dá wa lọ́wọ́ kọ́ wípé ká má bá ọmọ yẹn wí, a dẹ̀ ṣe ohun tí ò tọ́. Kẹ́ sọ pé àwa kò dáa bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, yẹn ò tí ì pọ̀jù fún wa. Ẹlòmíì tó dẹ̀ bí ọmọ bí mo ṣe sọ, kò ń ṣe wípé kò ní ẹ̀kọ́ o. Ṣùgbọ́n ibi tán kọ́ òun náà dé yẹn gangan, ibẹ̀ náà láyé ẹ̀ wà. Ibi tán kọ́ dé, kò tún ra ẹ̀kọ́, ibẹ̀ láyé ẹ̀ wà. Gbogbo ẹ̀ ó wá dàrú, gbogbo ẹ̀ wá di pé òkè ta ló fẹ́ ran ẹnìkan lọ́wọ́. Màmá tó bí òun, bóyá ibi tí wọ́n gbé, bóyá kò sẹ́kọ̀ọ́ tó. Òun náà tí wọ́n tún bí, bóyá òun náà ò gbẹ̀kọ́ tó, kò dẹ̀ tún kọ́ rẹ̀ kó tó di pé ó kira ẹ̀ sínú ẹ̀. Àwọn nǹkan tó lè mú àyíká wa dára, òun là ń sọ fún wa yìí. Àwọn nǹkan tó lè mú ìtura àti àlàáfíà bá wa là ń sọ fún wa yìí. Torí ọmọ tó bá ya nǹkan láyìíká wa, ó máa kó bá wa náà, ó máa kàn wá lọ́la. Lórúkọ Jésù bí ò ní bá wa. Ìwà láàyè Ọlọ́run kò dẹ̀ ní fi ayé wa sílẹ̀. Ohun tí mo wá ń sọ ni pé láti kékeré láti máa máa gé wọn ní ẹ̀ka. Ọmọ tó ń sunkún pé nǹkan tó ń fẹ́ rẹ̀ sọ pé nǹkan yìí, àà, kò nílò rẹ̀. Ẹ má fún un. Ọmọ tó, ẹ jẹ́ n fi eléyìí ṣàpẹẹrẹ láti ibi kékeré. Ọmọ ti jẹun, ó ti yó, ṣùgbọ́n tó wá sọ pé òun fẹ́ yẹn, kò ń dẹ́ ń ṣe nǹkan tí ẹ rí pé ó need, kò need ẹ̀, ó kàn fẹ́ ṣe pé òun kàn ṣáà fẹ́. Ó dẹ̀ máa insist, ó máa jókòó lé yín lórí. Kò ní ìdí ẹ. Ẹ jẹ́ kó mọ̀ pé kò tíì tó àkókò. Ṣé ó rí, ìwọ ni màá fún, ṣùgbọ́n kò tíì tó àkókò. Àbó ní dandan dandan ṣá, gbogbo ohun tó ń lọ ládùúgbò, èyí mo fẹ́ relé. Ibi tó ti bẹ̀rẹ̀ ni mò ń sọ fún wa o. Mo kàn ń fún wa lóye ni. Àwọn ibòmíì ó lè jẹ́ inú ilé ni. Gbogbo ohun tó bá kàn kó sínú ilé, Kọ́mọ kan máa fọwọ́ bà kó máa gbé jẹ, kọ́mọ máa fọwọ́ bà kó máa gbé jẹ láìsí pé mummy, daddy, ṣé mo lè mú eléyìí? Lóòótọ́ ẹ̀yin lẹ bí wọn, lóòótọ́ wọ́n mọ̀ pé ìyá yín ni wọ́n, bàbá yín ni wọ́n, ẹ̀yin lẹ ni wọ́n, ṣùgbọ́n a gbọ́dọ̀ lè kó wọn ní ìjánu. A bá fẹ́ kó kọjá ohun tí a máa lè stop wọn lọ́jọ́ iwájú, a gbọ́dọ̀ lè kó wọn ní ìjánu wípé eléyìí wọ́n ń ṣe báyìí, kò dáa báyìí. Láti kékeré rẹ̀ ni mo ti sọ fún wa wípé igbe òun pọ̀ ọmọ, ṣùgbọ́n nígbà tí wọ́n bá ké yìí, ẹ fi wọ́n sílẹ̀. Tó bá yá, ẹ wá bá wọn sọ̀rọ̀ pẹ̀lú sùúrù, pẹ̀lú pẹ̀lẹ́. Ọmọ kékeré dẹ̀ rèé, Bíbélì wípé ó ní àyà ọmọdé ni wèrè dì sí, ní ẹgba ló máa ń túká. Tá a bá ń tọ́ ọmọ, a lè ṣàì má lo ẹgba, ṣùgbọ́n ó ní bá ṣe máa lò ó dẹ̀ ní èjì àwọn tá a lè lò. Àwọn míì ò nílò ẹgba mọ́, ẹ pè wọ́n jókòó, ẹ sọ̀rọ̀ fún wọn. Àwọn míì wọn tiẹ̀ nílò ẹgba, wọn dẹ̀ tí ì tó gbọ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀, ẹ fún wọn ní punishment bí tó dé nìyẹn. Torí àwọn ọmọ kan wà, wọ́n ti gíràn, tí a bá sọ pé ẹ bẹ̀rẹ̀ sí í lù wọ́n, ẹ bẹ̀rẹ̀ sí í lù wọ́n, ẹ bẹ̀rẹ̀ sí í lù wọ́n. Àwọn ibì kan, àwọn ìlú kan ti ẹ̀wà tó yẹ pé wọ́n tiẹ̀ lè bọ́mọ wí. Ibi tán ti lè bọ́mọ wí, kí la lè ṣe fún wọn? Àwọn òbí wọn gbọ́dọ̀ jẹ́ olóye. Àwọn òbí wọn, àwọn fúnra wọn gbọ́dọ̀ jẹ́ ẹni tó fẹ́ Ọlọ́run. Torí tán bá fẹ́ Ọlọ́run, tán jẹ́ olùfẹ́ Ọlọ́run, tán náà bẹ̀rù Ọlọ́run, wọn á lè mú àwọn ọmọ yẹn. Wọ́n á máa dá wọn jókòó, wọ́n á máa dá wọn lẹ́kọ̀ọ́ nínú ilé wọn. Torí ńgbà tí wọ́n bá sọ pé wọ́n bá wọn wí, tọ́ bá lọ náà pọlọ́pàá fún wọn. Kò ń ṣe ìlú wa ń bì ni mò ń sọ. Tọ́ bá náà pọlọ́pàá, wọn á kó bòbí, wàhálà tún bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n èmi ti rí àwọn tí wọ́n sí nílùú yìí, wọ́n dẹ̀ bí àwọn ọmọ sí ìlú tá à ń sọ ìtẹ́ pé wọ́n lè bọ́mọ wí. Àwọn ọmọ wọn dẹ̀ dáa, wọ́n dáa gan. Kódà wọ́n lẹ́kọ̀ọ́. Mi ì tí ì rán ọmọ tán bí sí òkè òkun tó tún máa fi gbogbo àyà wọn dọ̀bálẹ̀ fágbàlagbà. Ìyẹn tún jẹ́ ìyanu fún mi. So àwa mummy, àwa daddy, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ á kíyèsí ilé wa. Ohun tí à ń pariwo lórí ètò ìgbàlódé rèé, ẹ jẹ́ á kíyèsí ilé wa, ẹ jẹ́ á bójú tó inú ilé wa. Orí ìsinmi ọ̀la ni. Tá bá bá ọmọ wí tán bá mọ ohun tá à ń sọ, a máa lálàáfíà, ọkàn wa máa balẹ̀ níbikíbi tán bá wà. A ò tiẹ̀ ní ní mímì kankan, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá kọ́ wọn tán bá lè jáde, ẹ rí wípé àwọn tó wà ń ta tí ó ti jẹ́ pé wọn ò kọ́ lé wọn, àwọn náà máa tún bá yín kọ́ wọn. Ṣùgbọ́n tẹ́yin bá ti kọ́ wọn, wọn ò ní yẹ, kódà wọ́n á lọ, wọ́n á bọ̀, wọ́n dẹ̀ máa máa bá yín sọ̀rọ̀. Wọ́n máa máa béèrè ìbéèrè lọ́wọ́ yín pé ẹ sọ báyìí, but ọ̀rẹ́ wa sọ báyìí. Ẹ lè máa dá wọn, lè máa fi yé wọn pé à, irọ́ o, sórí ìtẹ́mi sọ fún yín ni kò gbọ́. Ẹ bá wà nú Ọlọ́run, ẹ lè fìdí ọ̀rọ̀ Ọlọ́run fi múlẹ̀ fún wọn. Ẹ lè kọ́ wọn bá ṣe ń bẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀yin náà gbọ́dọ̀ jẹ́ ẹni tó gbégbé ayé tó bẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ lè fi ìdí ìfẹ́ Ọlọ́run múlẹ̀ lórí ayé wọn. Eléyìí tá a tún fẹ́ bá a sọ lórí ìgbàlódé rèé. Ẹ fún àwọn ọmọ yín l'attention. Ẹ jẹ́ kán lè bá yín sọ̀rọ̀ dáadáa. Ẹ lè máa mọ inú wọn, kí àwọn náà lè máa mọ inú yín. Gbogbo ìgbà dẹ̀ wọ́n ní òun jágbe wẹ́n wẹ́n mọ́mọ́. Hey, ọmọ ní pé mummy, gbà, daddy, gbà, hey, kúrò níbí. Ẹ jọ̀ọ́, ẹ fún wọn l'attention, kán lè súnmọ́ yín, kẹ́yìn náà lè súnmọ́ wọn. Ó ti dára fún wa. Orí ètò ìgbàlódé lónìí, ẹ mú dání pé gbogbo ohun tí ọmọ bá fẹ́ kọ́ lèèyàn máa ń fún wọn. Ẹ lè ní lọ́wọ́ ní ìgbà míì gan, ẹ máa mọ̀ọ́mọ̀ sọ wípé mo ní o, ṣùgbọ́n mi ní fún ẹ. Kẹ́ ẹ lè kọ́ wọn bí a ṣe ń sẹ́ ara ẹni àti bá a ṣe ń kóra ẹni níjàánu. Ó ti dára fún yín o. Ẹ̀rọ tẹ́lẹ̀ bá mi sọ̀rọ̀ abẹ́fẹ́ chat mi, ó wà ní amóhùnmáwòrán yẹn, ẹ máa rí ń bẹ̀. Ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. The Lord bless you.